Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya. Wọ́n ní ẹlẹ́fọ̀ọ́ o, ó ní ẹ̀fọ́ tèmi ò ń ṣe orí àtàn o. Ṣé kan tó béèrè lọ́wọ́ yín nìyẹn? Some people, they are so sensitive sí nǹkan táwọn èèyàn bá sọ, tó bá kọ. Ìgbà míì, we listen to àwọn inspirational talk tó yẹ pé ó máa hit home. Ìgbà míì, wọ́n máa rí quotes táwọn èèyàn máa post orí Facebook tó máa hit home. Ìyẹn ò mean pé onítọ̀hún yẹn ló ń bá wí. Tí ara bá ti ń fúnyàn jù fún nǹkan táwọn èèyàn bá kọ nígbà míì, ó yẹ kíyàn check ara yàn, because sometimes ká fi orin tá a máa ń gbọ́ lójoojúmọ́ ká fi sọ̀rọ̀. When we are happy, tá a bá gbọ́ orin, a máa jó, inú wa máa dùn. But tí inú wa bá bàjẹ́, Ọlọ́run má bà wá nínú jẹ́, tá a bá gbọ́ orin, a máa gbọ́ lyrics ẹ̀, a máa listen to words ẹ̀. Because mo rántí ní ìgbà kan, many years ago, I was going through a lot. Àbúrò mi wá fún mi ní CD kan tí mo máa ń gbọ́ nínú mọ́tò. Mi ì rántí gbogbo orin yẹn bọ̀. Nínú àwọn orin yẹn ni pé lórí òkè ni mo wà, bàbá ó máa sọ̀bànújẹ́ mi dayọ̀, ó máa nu omijé mi nù. Orin yẹn pẹ̀lú orin nǹkan tó help mi nígbà yẹn, it's like a therapy to me nígbà yẹn. So nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ni because some people are too sensitive sí àwọn èèyàn. Tẹ́ bá sọ̀rọ̀ nípa marriages, wọ́n máa láwọn lẹ̀ ń bá wí. Tẹ́ bá sọ̀rọ̀ nípa àwọn tó lè sọ no sí gbogbo nǹkan, máa láwọn lẹ̀ ń bá wí. Tẹ́ bá sọ̀rọ̀ nípa ẹ má jẹ gbèsè mọ́, wọ́n á láwọn lẹ̀ ń bá wí. Tẹ́ bá sọ̀rọ̀ nípa àwọn tó máa ń jí ọkọ lọ́kọ fẹ́, wọ́n á láwọn lẹ̀ ń bá wí. Tẹ́ bá sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin tó máa ń jí ìyàwó níyàwó fẹ́, wọ́n á ní àwọn lẹ̀ ń bá wí. Tẹ́ bá sọ̀rọ̀ nípa bleaching cream tó ti bá ara àwọn èèyàn jẹ́, wọ́n á láwọn lẹ̀ ń bá wí. Tẹ́ bá sọ̀rọ̀ nípa àwọn tó ń ta tẹ́tẹ́, wọ́n á láwọn lẹ̀ ń bá wí. Why tó jẹ́ pé tá a bá gbọ́ nǹkan kan, a kì í fi ń kọ́gbọ́n? And some people, wọ́n wà bí instigator of bí a conflict ni wọ́n. Àwọn ló máa sáré ponítàn pé á lówó nǹkan tó kọ sórí Facebook, ìwọ ló ń bá wí. Tó bá sọ̀rọ̀ nípa cut your coat according to your material, wọ́n á ní ìwọ ló ń bá wí. Ẹ má jẹ gbèsè mọ́, èyí ló ń bá wí. Ṣé wọ́n fi ṣe yín ni? Why tó yẹ pé èèyàn máa dàgbà kò ní dànù? When you are 40, a fool at 40 is going to be a fool forever. Ẹ yẹ ká yára wa ní brain. Kò sí anybody téèyàn kan bá wí nípa nǹkan tí wọ́n kọ. Tó bá dẹ̀ bẹ́ẹ̀ wí, just sit down and think, am I doing anything wrong? Am I sneaky? Am I doing something tó yẹ pé ojú etí ò gbọ́dọ̀ báyàn gbọ́? And if you are that type of person, stop doing it. Kí wọ́n má jalè kẹlẹ́yìn ló ń bá wí, ṣó lè dáa? Ṣé wọ́n fi ṣèyàn ni pé kí wọ́n máa jalè? Tí wọ́n bá lè sọ no fún gbogbo nǹkan, why can't you say no to people tó fẹ́ ní ẹ́ lára? Why can't you close your door to drama? Because wọ́n ní tíyàn bá open door fún drama ńgbà míì, wọn kò ní wá báyàn lé. You talk about people tó wà dramatic, wọ́n á ní àwọn lẹ̀ ń bá wí. Kò sí nǹkan tó ẹ lè sọ ní ayé ìyá, àwọn ló ń bá wí. Why tó yẹ pé ẹ̀yin ló ń bá wí? Did they write your name on it? Because èèyàn kan ló pè mí tó ń sọ pé òun rí nǹkan kan lórí Facebook, òun ló ń bá wí. Mo ní, "Did they put your name on it?" Ó ní no. Mo ní tó bá ti put your name on it, they are not talking about you. Because a lot of time, máa rí quote and the quote will talk to me, màá fi ṣe àríkọ́gbọ́n. And sometimes I post quotes too. Ìgbà míì mo lè máa, because I'm obsessed with watching Turkish movies, màá rí quote, màá wò pé àmì màá gbọ́ quote rí o, màá sáré lọ wo Google, màá dẹ̀ rí pé quote yẹn wà lórí Google and I will throw it in on Facebook. Why tó yẹ pé you are so sensitive kó máa sọ pé wọ́n ló ń bá wí? Tó bá mu ọtí àmupara tó ń sùn sẹ́gbẹ̀ẹ́ títì, tí wọ́n dẹ̀ ń sọ fún yín pé ọtí ò dáa, why are you taking it personally? Ṣé ọtí mímu ṣó dáa ni? Ṣé illicit drug táwọn èèyàn mi bíi crack, bíi cocaine ṣó dáa ni? Kọkùnrin máa nà ìyàwó ṣó dáa ni? Kí ọkùnrin máa tẹ̀lé ìyàwó àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ṣó dáa ni? Or kí wọ́n máa jalè kó má lè fi yín sínú ilé kẹ́ jí nǹkan wọn? And you talk about people stealing things, kó wà sensitive about it. And you talk about people tó máa ń purọ́ or gossip, kẹ́ni ẹ̀yìn ló ń bá wí. Ṣé wọ́n fi ṣe yín ni?
Why are you so sensitive? And if you are a gossiper, stop it. Tó bá ń fẹnu bà tìyàn jẹ́, stop it. But everybody have the right to quote anything on Facebook as long as they didn't put your name on it. Because mi ò rí quote kan lórí Facebook rí tó ní, ah, is directed to Yomi or directed to Funke or directed to Seyi or Lanke. I'm just throwing in names. As long as they don't put your name on anything, just read the quote and move on. And sometimes tínú bá ń bí ẹ, o ní láti lọ sí page anybody. Tó bá mọ̀ pé o máa ń fi quote síbẹ̀, don't go on their page. It's not compulsory. O lè delete wọn, o lè block wọn and stop going on the page. You can do one of the above, but don't be sensitive. That's why sometimes it's difficult to advise people, because they take it so personal. O lè advise wọn about anything, wọ́n máa take it personal ni. They might be going through toxic relationship and they know your relationship is not toxic. Tó bá sọ fún wọn, wọ́n ní òun fáwọn ṣe yẹ̀yẹ́. Some people are just, I don't know, maybe they have psychological problem. I don't even understand them. You cannot advise them on anything. Everything tó bá sọ fún wọn, they take it personal. Kò sẹ́ni tó ń rán anybody níṣẹ́ o. Everybody is struggling and working on themselves. Ẹ má yẹ kí ẹ̀wọ̀n máa po ẹ̀kọ́ ìbànújẹ́ fún yín pé tó bá ti rí ẹnìkan on Facebook, or especially tó bá ti ní fallout, bóyá ìṣeré mọ́, maybe you used to be friend, maybe you used to be tight together, wọ́n dẹ̀ rí pé ìṣeré mọ́, àwọn post anything, àwọn kan á ti sáré wá bá yín lọ́wọ́ quote yẹn, ìwọ ló ń bá wí, ṣán fi ṣe yín ni. Why tó yẹ pé ẹ máa inú yín máa ń dùn láti dá wàhálà sílẹ̀ láàárín ẹni méjì? Because if you are happy within yourself, ò ní fẹ́ kó ọmọlàkejì ẹ wà unhappy. Kọ́ tí mo kàn ní kí n sọ̀rọ̀ nìyẹn, because somebody called me and said ẹ wọ́n sọ̀rọ̀ òun lórí Facebook. Mo ní, "Did they put your name on it?" Ó ní no. Mo ní, "They are not talking about you." I love posting quotes on Facebook. Àwọn kan tiẹ̀ máa ń sọ fún mi pé táwọn ò bá rí quote mi gbà mí, àwọn ò mọ bára wọn ṣe máa ń rí, because ọkàn wọn ó clear, they have good conscience. Wọn ò bá tèèyàn jẹ́, wọn ò ròyàn síbi. Àwọn tó bá ti jẹ́ èèyàn burúkú, àwọn ọ̀dàlẹ̀ èèyàn, àwọn aláyébàjẹ́, àwọn ló máa read meaning to anybody's quote. I have read a lot of quotes on Facebook tó yẹ pé okay, máa wò pé, oh, this is how to do things. Irú quote kan sì, "Don't borrow money to friends and families because ò ní rí gbà mọ́." Kó wá yé èèyàn kan lówó, kó kọ́ ní ìwọ ló ń bá wí dé, má yá owó lọ́wọ́ èèyàn mọ́. Cut your coat according to material tó ní. Then tó bá rí èèyàn tó ń sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, take it to heart, because some people, they are just gullible. Ẹ lè advice on anything. Ọ̀nà rẹ ní ìgbẹ́ rẹ ní ìgbẹ́ ló máa kọrí sí. Àwọn tó máa purọ́ fún yẹn ní best friend wọn, which is left for them. But there's no way I'm going to lie to anybody, and there's no way tó yẹ pé mo máa parọ́. If I'm talking about you, I will, if you ask me, I will say, "Yeah, I'm talking about you." Kí ló fẹ́ ṣe? Awíkókó lójú ọlọ́rọ̀ ní tó bá gbọ́, kí ló fẹ́ ṣe? Ṣé ló fẹ́ yẹ gba ni? That's me ní state mo wà yìí. I won't be rude to you if you are my friend tí yóò fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Mi ní purọ́ fún ẹ, but mi ní sọ kankan fún ẹ ni. But stop láti máa jẹ́ kí àwọn èèyàn máa dánú bú ẹ, kọ́ máa pè ẹ́ lójoojúmọ́ pé èèyàn kan sọ̀rọ̀ nípa ẹ. Are you the only one going through that? Ṣé ìwọ nìkan ló ń jẹ gbèsè ni? Ṣé ìwọ nìkan ló ń purọ́ ni? Ṣé ìwọ nìkan ló ń jalè ni? Ṣé ìwọ nìkan ló ń mu ọtí ni? Ṣé ìwọ nìkan ló ń lo cream ni? You are not the only one. Quote is talking to millions of people. We learn from it. Bí orin náà ni, we learn from it. Ìgbà tí àwọn olórin, àwọn Òbí Sunny tó ń kọrin ní Nàìjíríà, àwọn Síkírù Àyìndé, some music wọn, lyrics wọn will talk to you. Àwọn ọmọ wa náà sì tó ń kọrin pé sọ ẹbí irú Adékúnlé kò ní òun fẹ́ peace. Ẹ tó bá fẹ́ ṣe anything tó wà peaceful, kó gbé lọ síwájú, kó wá sọ pé ìwọ ló ń bá wí. If you are sensitive sí gbogbo nǹkan táwọn èèyàn bá ń sọ, then something is wrong with you. Fix yourself, work on yourself and fix yourself.
Nǹkan tí mo fẹ́ sọ ni, ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́run máa mú wa, kọ́lọ́run dẹ̀ máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.